Ṣùgbọ́n àwọn nǹkan yẹn, ó ní nǹkan tí wọ́n dúró lé lórí. Wọ́n dúró lé lórí àìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn Bíbélì sọ fún wa wípé ó ní pé láìsí ìgbàgbọ́ a kò lè wu Ọlọ́run, nítorí pé ẹni tó bá ń wá sọ́dọ̀ ẹ̀, ó gbọ́dọ̀ gbàgbọ́ wípé ó wà. Àbẹ́mọ̀ yìí pé oríṣiríṣi àwọn nǹkan Sátánì máa ń lò láyé òde òní láti fi lè sọ ọkàn àwọn èèyàn di òmùgọ̀ débi wípé wọ́n bẹ̀rẹ̀ sọ pé bọ́yọ́ Ọlọ́run gan ò sí.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbórúkọ yín ga o. Nítorí ìfẹ́ tí ẹ fi fẹ́ wa, a dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa. A dúpẹ́ nítorí àánú yín tí ẹ fi hàn fún wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. A dúpẹ́ nítorí pé dídùn inú yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa àti kí ìfẹ́ yín kí ó kalẹ̀ nínú ayé wa. Àwa gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí. Olúwa, ẹ ṣí wa ní ojú ẹ̀mí, ẹ ṣí wa ní etí ẹ̀mí, ẹ jẹ́ ká lè gbọ́ ọ̀rọ̀ yín, ká sì lè mọ ìtumọ̀ rẹ̀ àti okun àti agbára tó ń finú ọ̀rọ̀ yín ṣe ibùgbé. Olúwa, ẹ jẹ́ kó jẹ́ tiwa, ká lè dúró ṣinṣin nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Òní náà ni ẹ̀kọ́ kẹfà tá a ti ń sọ nípa ìfẹ́ Ọlọ́run láti ìbẹ̀rẹ̀. Ǹjẹ́ mọ̀ wípé ikú kò ń ṣe ìfẹ́ Ọlọ́run? Tá a bá ń sọ nípa ikú, oríṣiríṣi ikú ló wà. Ikú nípa ti ara wà tí gbogbo wa mọ̀ bí èèyàn ṣe máa ń kú tí ò ní mímọ́. Ikú nípa ti ẹ̀mí náà sì wà. Eléyìí ló ń tọ́ka sí ìparun. Nítorí náà, kò ń ṣe ìfẹ́ Ọlọ́run kíkí a wọnú ìparun rárá àti rárá. Torí ẹlòmíì, a ti ẹ̀ gbọ́ táwọn kan máa ń sọ wípé ẹlòmíì á sọ pé àánú Ọlọ́run pọ̀ ju kó wá sọ̀yàn sínú iná ọ̀run àpáàdì lọ. Kò ń ṣèyàn, kò ń sọ Ọlọ́run ló ń sọ̀yàn sínú iná ọ̀run àpáàdì, èèyàn ló ń yàn án. Ìdí ẹ̀ nìyẹn tí a fi sọ wípé ènìyàn jẹ́ ẹni tó lè yàn. Ẹni tó lè yàn ni wọ́n ń pè ní ènìyàn. Ìyẹn ni wípé ẹni tó jẹ́ wípé ó ní ẹ̀tọ́ láti yàn. Ṣùgbọ́n tá a bá ti yàn tán, àwa ní agbára lórí àyọrísí ọ̀nà tí a ti yàn yẹn. Nǹkan tí Ọlọ́run ó sọ fún wa náà ni wípé tó bá yan ọ̀nà yìí o, ibi tí ó yọrí sí leléyìí. Tó bá yan ọ̀nà tọ̀hún, ibi tí ó yọrí sí leléyìí. Ṣùgbọ́n tá a bá ti yàn tán, a lágbára lórí rẹ̀, a lágbára lórí àyọrísí ibi tí ọ̀nà yẹn ó yọrí sí. Ìyẹn ni pé nǹkan tí ó jẹ́ òpin ibi tí ọ̀nà tí a yàn yẹn. Nítorí náà, nǹkan tí Ọlọ́run ti ń gbìyànjú láti bá ènìyàn sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní onírúurú ọ̀nà gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá, òun náà ni nípa wípé kí a yan ọ̀nà ìyè, ká má yan ọ̀nà ìparun. À ń fi ìtàn inú ọgbà Édẹ́nì àti fi ń ṣàpẹẹrẹ láti bí inú ẹ̀kọ́ mélòó kan ní ìsìn wípé nínú ọgbà Édẹ́nì, nǹkan tọ́lọ́run fẹ́ kí wọ́n ó yàn, òun náà ni kí wọ́n ó yan èso igi ìyè. Kò ń ṣe kí wọ́n ó yàn láti jẹ èso igi ìmọ̀ rere àti búburú. Nítorí pé èso igi ìmọ̀ rere àti búburú yẹn, kí la fi ṣe? A fi ṣàkàwé ọ̀nà tó tako ọ̀nà Ọlọ́run ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹni tó gbà wọ́n níyànjú láti yan ọ̀nà yẹn, òun náà ni Sátánì. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ó sì ti ní àwọn ọ̀nà tirẹ̀ lónìí tó ń gbà yàn níyànjú láti rìn. Ọ̀nà tí ó ń Sátánì ń gbà yàn níyànjú láti rìn tó ṣe pàtàkì jù, òun náà ni àìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Òun ní irinṣẹ́ Sátánì. Tá a bá sọ pé irinṣẹ́ Sátánì tó lágbára jùlọ, òun náà ni àìgbàgbọ́. Àìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá sọ pé àìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run, a sọ wípé bóyá ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú bóyá ìwòsàn tàbí bóyá ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ìgbéga. Kò ń ṣe pé Ọlọ́run ò nífẹ̀ẹ́ sáwọn nǹkan yẹn. A rí ọ̀pọ̀lọpọ̀ wípé bó ṣe fi àánú rẹ̀ hàn sí àwọn èèyàn nípa ìwòsàn, nípa ìgbéga, nípa ìpèsè àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò ń ṣe nǹkan tá à ń sọ nìyẹn tá a bá ń sọ nípa àìgbàgbọ́. Àìgbàgbọ́ yìí ó ní í ṣe pẹ̀lú kéèyàn yan ọ̀nà ikú. Lóòótọ́ ó ti rí ọ̀nà ìyè nílẹ̀.
Ẹ sì mọ̀ wípé àìgbàgbọ́ máa ń wá téèyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, nítorí pé ìgbàgbọ́ náà ń wá téèyàn bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan tí mò ń sọ fún yín. Ó ní wípé a lè sọ nípa ìgbàgbọ́ téèyàn ò bá tíì ní ìmọ̀ kan tàbí téèyàn ò bá tíì gbọ́ nǹkan kan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run. Nítorí pé nǹkan téèyàn ò bá gbọ́, èèyàn ò lè ní àìgbàgbọ́ nínú rẹ̀, nítorí pé èèyàn ò tiẹ̀ mọ nǹkan yẹn ni. Ṣùgbọ́n tá a bá ti mọ nǹkan kan nípa Ọlọ́run, ìhà tá a kọ sí nǹkan yẹn ni ó fi hàn bóyá a gbàgbọ́ tàbí a gbàgbọ́. Nítorí náà ẹ̀ṣẹ̀ tó ṣe pàtàkì jù, ẹ̀ṣẹ̀ tó jẹ́ gbòǹgbò gbogbo ẹ̀ṣẹ̀ yòókù, òun náà ni kíni o? Òun náà ni àìgbàgbọ́. Àìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Tá a bá padà sí ìwé Genesis orí 3 yẹn tí a fi ń ṣàkàwé, tá a bá padà sí, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní ejò sáà ṣe alárekérekè ju ẹranko ìgbẹ́ yòókù lọ tí Ọlọ́run ti dá. Ó sì wí fún obìnrin náà pé, òótọ́ ni Ọlọ́run wí pé ẹ̀yin kò gbọ́dọ̀ jẹ nínú èso igi ọgbà. Ó ń bi wọ́n léèrè pé ṣé òótọ́ lọ́lọ́run wí pé wọn ò gbọ́dọ̀ jẹ nínú èso igi ọgbà yẹn? Tá a bá rí nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn, a ó rí i pé a sọ pé Sàtánì ni ejò yẹn, a ti ṣàlàyé yẹn náà àwọn ẹ̀kọ́ tó kọjá. A wá ń sọ pé nǹkan tí Sàtánì ń ṣe ń bí báyìí, Sàtánì ó ń tọ́ka sí nǹkan tí Ọlọ́run ti sọ. Nítorí náà nǹkan tó fẹ́ kí wọ́n ó ṣe òun ni wípé ó ní ìhà tí Sàtánì fẹ́ kí Éfà kọ sí nǹkan tí Ọlọ́run ti sọ. Nítorí náà gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ló ń ṣe láyé òde òní. À ń wàásù, à ń gbọ́ ìwàásù, à ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n èròǹgbà Sátánì òun ni láti jẹ́ kí àwọn ènìyàn kí wọ́n ó kọ ìhà tí ò tọ́ sí ọ̀rọ̀ Ọlọ́run. Kí ni ìhà tí ò tọ́? Òun náà ni àìgbàgbọ́. Àìgbàgbọ́. Ẹ jẹ́ á lọ sínú ìwé, ẹ jẹ́ á fọwọ́ síbẹ̀ yẹn ká lọ sínú ìwé Jòhánù orí 3. A ó rí bí àìgbàgbọ́ bó ṣe ṣe pàtàkì tó. Àìgbàgbọ́ yìí sì lélẹ́yìí kò ní í ṣe pẹ̀lú wípé bóyá èèyàn gbọ́ ìhìnrere gan gbà míì. Ìgbà míì wà tó yẹ pé kò ní í ṣe pẹ̀lú pé èèyàn gbọ́ ìhìnrere ńgbà míì. Màá fi yẹn hàn wá nítorí pé àwọn kan máa ń béèrè, àti gbọ́ táwọn kan béèrè báyẹn rí. Olùkọ́ ọ̀rọ̀ Ọlọ́run gan lẹni tó béèrè ìbéèrè yẹn, tó sì jẹ́ pé olùkọ́ tó jinlẹ̀ dáadáa nú ẹ̀kọ́ Bíbélì ni. Ó ní wípé tá bá ń sọ wípé téèyàn bá ti gbọ́ ìhìnrere Kristi tí ò gbàgbọ́ tó sì wípé yóò ṣègbé, ṣé kò kúkú dáa gan kéèyàn kúkú má wulẹ̀ gbọ́ ìhìnrere yẹn, kéèyàn má bàa ṣègbé? Nítorí pé téèyàn bá gbọ́, téèyàn bá ní àìgbàgbọ́ nínú rẹ̀ pé yóò ṣègbé, téèyàn bá wá gbọ́ ńkọ́? Máa dáhùn ìbéèrè yẹn, kò ń ṣèbéèrè tó le rárá. Ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sí ibi tí mo fẹ́ tọ́ka wá sí, inú ìwé Jòhánù orí 3. Ìwé Jòhánù orí 3, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 18. Ó ní pé ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní í dá lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á gbọ́ lẹ́jọ́ náà, nítorí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Ó ní pé ẹni tó bá gbà á gbọ́, ó ní a ò ní ṣe kí ni o, a ò ní dá lẹ́jọ́. Ìyẹn ni pé ìdájọ́ Ọlọ́run wà, ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run yẹn ó ti wà ńlẹ̀ o, ṣùgbọ́n kò ní í wá sórí ẹnikẹ́ni tí kò bá ṣe àìgbàgbọ́ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Ó ní ẹni tí ò bá gbà á gbọ́. Ṣé ẹ mọ̀ yìí pé ìgbàgbọ́, àìgbàgbọ́, tá bá pé ìgbàgbọ́ ní ìsìn, mo máa ń sọ fún ẹ̀yin tẹ́ bá ti máa ń gbọ́ mi, mo sọ pé ọ̀rọ̀ méjì ní àpapọ̀ tó ń pè ní ìgbàgbọ́. Kéèyàn gba nǹkan tí èèyàn gbọ́. Nítorí náà tẹ́ ẹ̀ bá gbọ́ nǹkan kan, kò sí nǹkan tẹ́ ẹ gbàgbọ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni àìgbàgbọ́. Kéèyàn má gba nǹkan tí ó gbọ́. Nítorí náà nígbà tó sọ wípé ó ní pé ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní dá lẹ́jọ́. Yẹn ni pé ẹni tó bá gba nǹkan tó gbọ́, tó bá ní ìgbàgbọ́ nínú ẹ̀, tó tẹ́wọ́ gba nǹkan tó gbọ́. Kí ni nǹkan tó gbọ́? Ó ti kọ́kọ́ sọ ní ẹsẹ̀ 16. Ó ní pé nítorí Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, tí ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fúnni, kí ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí náà ní ẹsẹ̀ 18 tí mo kà, ìdájọ́ tó ń sọ òun náà la sọ ní ẹsẹ̀ 16 yìí tó sọ wípé kó má bàa ṣègbé, ègbé yẹn náà ni ìdájọ́. Nítorí náà ẹni tó bá gbàgbọ́ nínú nǹkan tó gbọ́ kò ní í ṣègbé. Tó gbọ́ nípa Kristi, tó gbọ́ nípa ìgbàlà tó wà nínú Kristi, tó tẹ́wọ́ gba ìyè tó wà nínú Kristi, gẹ́gẹ́ mo ṣàlàyé ní ẹ̀kọ́ tó kọjá, mo fi Kristi ṣàlàyé igi ìyè, tó tẹ́wọ́ gba ìyè yẹn Wípé kò ní í ṣègbé. Nǹkan tí yẹn sọ fún wa nìyẹn. A wá sọ wípé àìgbàgbọ́ ó ní ẹ̀ṣẹ̀ tó ń yọrí sí gbogbo ẹ̀ṣẹ̀ yòókù, nítorí pé gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yòókù wọ́n ní gbòǹgbò tí wọ́n dúró sí, tí wọ́n lè dúró lé lórí. Téèyàn ò bá ti gbàgbọ́ nínú Ọlọ́run, àwọn ẹ̀ṣẹ̀ yòókù ó rọrùn láti rọ̀ mọ́yàn. Fún àpẹẹrẹ nísìn, ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá jẹ́ wípé bóyá láti ìbẹ̀rẹ̀ ayé rẹ̀ ó ti ń gbọ́ nípa Kristi, ó ti ń gbọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run, bóyá inú ilé ìjọsìn gan ni wọ́n bí sí, mo mọ oríṣiríṣi àwọn èèyàn bẹ́ẹ̀, tó sì jẹ́ pé wọ́n tiẹ̀ tí ẹlòmíín wà tó jẹ́ pé àti kékeré gan ni wọ́n ti ń pè ní olùṣọ́ àgùntàn, náà ti ń pè ní pásítọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí wọ́n wá dàgbà sókè, wọ́n wá bẹ̀rẹ̀ sí í béèrè oríṣiríṣi ìbéèrè. Àìgbàgbọ́ wá bẹ̀rẹ̀ sí í jẹyọ nínú àwọn nǹkan tí wọ́n ti gbàgbọ́ láti kékeré yẹn, débi wípé wọ́n á bẹ̀rẹ̀ sí í wo ọ̀rọ̀ Ọlọ́run bí wípé bóyá kò ń sòótọ́ gan làwọn kìíní gan, bóyá àwọn kìíní, bóyá àwọn kan tán kan ti kọ́ láyé ìgbà yẹn tó jẹ́ pé kò ní í ṣe pẹ̀lú wa, bóyá kò ń sọ̀rọ̀ Ọlọ́run ní lóòótọ́, tó jẹ́ pé àìgbàgbọ́ nínú àwọn nǹkan yẹn bẹ̀rẹ̀ sí jẹyọ nínú ẹ̀. Ṣé ẹ mọ̀ yìí pé tí àìgbàgbọ́ yẹn tó bá ti lè ní ipá lórí ọkàn rẹ̀, tó bá ti lè ní ipá lórí èrò rẹ̀, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Tó sì ti gbà, tó ti fẹsẹ̀ múlẹ̀ nínú ayé ẹ̀, ẹ kàn rí i pé àwọn nǹkan tẹ́niyẹn ò kì í ṣe tẹ́lẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ṣe ni. Àwọn ẹ̀ṣẹ̀ tó jẹ́ pé ẹ tí ẹ lè ronú ẹ̀ mọ́ gẹ́gẹ́ bí ẹni tí ẹ mọ̀ tẹ́lẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ yẹn yóò rọrùn fún láti máa ṣe. Pàápàá jùlọ àwọn tó bá jẹ́ wípé ẹlòmíràn wà tó yẹ pé ìkọ̀kọ̀ ní nǹkan yẹn ó ti máa ṣẹlẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ yẹn ó bẹ̀rẹ̀ sí máa jẹyọ ní kọ̀kọ̀, torí pé kò fẹ́ káwọn èèyàn mọ̀ pé pásítọ̀ náà mọ̀ ń pè mí, olùṣọ́ àgùntàn náà mọ̀ pé àwọn èèyàn gbọ́dọ̀ gbọ́ pé mo ṣe nǹkan báyìí. Ṣùgbọ́n níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé ó wá jáde pẹ̀lú àìgbàgbọ́ yẹn, ó wá jáde síta pẹ̀lú àìgbàgbọ́ yẹn, ó sọ wípé látòní lọ, èmi ò gbàgbọ́ nínú gbogbo kìíní mọ́ o, gbogbo àwọn kìíní yẹn lóòótọ́ lóòótọ́ láti kékeré mo ti ń ṣe o, àti kékeré mo ti ń lọ nínú ìjọ o, mo ti àwọn èèyàn máa ń pè mí pásítọ̀ gan, ṣùgbọ́n mi ò gbàgbọ́ mọ́. A ó rí i pé tó wá bẹ̀rẹ̀ sí í ṣe ẹ̀ṣẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ kan, ẹ rí i pé kò ní fẹ̀ṣẹ̀ yẹn pamọ́ mọ́, nítorí pé àwọn èèyàn ò ní, wọn ò ní, kò ní jẹ́ nǹkan ìyàlẹ́nu fún wọn, kò ní jẹ́ kàyéfì fún wọn wípé bóyá ó lè ṣe àwọn nǹkan yẹn. Wọ́n mọ̀ pé ẹni tí ò gbàgbọ́ nínú Ọlọ́run ó lè ṣe nǹkan tó bá, nǹkan ohunkóhun tó bá fẹ́. Nítorí náà nǹkan tí mo fi yẹn ṣàlàyé ni pé mo fi sọ wípé àìgbàgbọ́ òun ni gbòǹgbò gbogbo àwọn ẹ̀ṣẹ̀. Àìgbàgbọ́ ni gbòǹgbò gbà. Nítorí náà nǹkan tí Sátánì tí ó máa ń lò jù, nǹkan òun náà sì mọ̀ kínní yìí. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé nǹkan tí ó gbìyànjú láti ṣe ó ní láti lè mú àìgbàgbọ́ gbilẹ̀ ní ọkàn èèyàn. Ẹ jẹ́ ká tó bá ka ẹsẹ̀ 19, ẹ̀rí nísìn, ó ní pé èyí ni ìdájọ́. Kí ni ìdájọ́ tó wá lórí ìyẹn? Ní ìparun. Sẹ́yìn tí mo sọ pé ìdájọ́ yẹn ni ègbé, ó ní ìparun. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí iṣẹ́ ọwọ́ wọn burú. Ó ní èyí ni ìdájọ́ náà, ìmọ́lẹ̀ farahàn, ṣùgbọ́n wọn ò gbàgbọ́, wọ́n gbàgbọ́ nínú òkùnkùn. Nítorí náà kí ni nǹkan tí ó mú ìdájọ́ wá? Àìgbàgbọ́. Àìgbàgbọ́. Ẹlòmíín wá tó yóò gbà kìíní ìgbà ni pé kí wọ́n sá ìgbàgbọ́, àwọn ẹ̀ṣẹ̀ ní bí irọ́, bí olè, bí àgbèrè, bí, ṣùgbọ́n àwọn nǹkan yẹn ó ní nǹkan tí wọ́n dúró lé lórí. Wọ́n dúró lé lórí àìgbàgbọ́. Ìdí ẹ̀ nìyẹn Bíbélì sọ fún wa pé ó ní pé láìsí ìgbàgbọ́ a kò lè wu Ọlọ́run, nítorí pé ẹni tó bá ń wá sọ́dọ̀ ẹ̀ ó gbọ́dọ̀ gbàgbọ́ wípé ó wà. Àbẹ́mọ̀ yìí pé oríṣiríṣi àwọn nǹkan Sátánì máa ń lò láyé òde òní láti fi lè sọ ọkàn àwọn èèyàn di òmùgọ̀, débi wípé wọ́n bẹ̀rẹ̀ sọ pé bọ́yọ́ Ọlọ́run gan ò sí. Wọ́n á ní pé ẹ̀ tí ẹ̀ ráwọn tí wọ́n á sọ pé wọ́n á ní pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé ńgbà táyé ìbẹ̀rẹ̀, ayé ìkànnì dé farahàn ni, ó kàn dé, èmi ò kàn tiẹ̀ mọ irú òmùgọ̀ tó lè kọjá yẹn ná. Wọ́n nípa ayé ìkànnì dé farahàn ni, nígbà táyé ìfarahàn, nígbà tó yá làwọn hóró bíi táwọn olóyìnbó ń pè ní cell náà bẹ̀rẹ̀ sí í dàgbàsókè, náà bẹ̀rẹ̀ sí í dàgbàsókè, wọ́n di díẹ̀ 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 díẹ̀, àwọn kan di àwọn kan di aláǹgbá, àwọn kan di ehoro, àwọn kan di ẹtu, àwọn kan di kílò, àwọn kan di ọ̀bọ, díẹ̀ díẹ̀ díẹ̀, àwọn kan di ìnàkí, àwọn kan di ìjímèrè lára wọn, díẹ̀ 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 làwọn kan ti dènìyàn. Èmi ò mọ òmùgọ̀ tó lè kọjá yẹn. Ẹni tó bá lè gbà yẹn gbọ́, amukun mẹ́kọ̀ọ́ ni nípa ti ẹ̀mí. Nípa ti ẹ̀mí kò ń ṣe pé òye nǹkan tí wọ́n ń sọ òye mi, òye nǹkan tí wọ́n ń sọ yé mi.
Ṣùgbọ́n èmi náà ti ṣàgbéyẹ̀wò ẹ̀, àìwà amukun mẹ́kọ̀ọ́ ni láti gbàrú nǹkan bẹ́ẹ̀ gbọ́. Ara nǹkan tí Sàtánì máa ń lò ní. Ṣé ẹ̀ kí mo sọ fún yín wípé nínú èdè òyìnbó, nínú èdè Gẹ̀ẹ́sì, wọ́n máa sọ̀rọ̀ kan, wọ́n ní pé for every level there is a devil. Ìyẹn ni wípé kò sí ìpele téèyàn wà tí Sàtánì ò ní nǹkan tó lè lò. Àtẹni tó jẹ́ pé kò kàwé, tí ò lọ léèwé, tí ò sì ka àwọn nǹkan tí Sàtánì lè lò láti mú àìgbàgbọ́ wá sí ọkàn rẹ̀, ó wà. Ẹni tó lọ léèwé, tó kàwé, tó gboyè ńlá, tó di ọ̀jọ̀gbọ́n, tó dọ̀mọ̀wé, àwọn nǹkan tí Sàtánì lè lò wà tí ó fi mú àìgbàgbọ́ wá. A ó rí i pé ní tá bá padà sí inú ìwé Genesis orí 3 yẹn, nǹkan tí Sátánì ń lò fún Éfà, ó tọ́ka sí ọ̀rọ̀ Ọlọ́run. Ó tọ́ka sí ọ̀rọ̀ Ọlọ́run. Àwọn kan sì wà báyìí tó yẹ pé ìgbà tí wọ́n bá ń ka Bíbélì, ibi tí òye ò ti yé wọn, ibẹ̀ ni Sàtánì ó ti gbà wọlé. Ibi tí wọ́n ti ń ṣe àṣìtúmọ̀, àìlóye, nítorí pé àwọn nǹkan yẹn ó dàrú mọ́ wọn lójú, wọn sọ pé kò lè rí bẹ́ẹ̀ jàre, ṣé Bíbélì náà, Bíbélì yẹn náà là ń kà yìí? Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run òun ni Sàtánì lò. Ó ní pé ǹjẹ́ Ọlọ́run ti wí pé, kò wá láti inú, kò lo ọgbọ́n ara rẹ̀, kò lo nǹkan tó ń rò lọ́kàn rẹ̀, nǹkan tí Ọlọ́run ti sọ fún wọn ló lò. Ó ní pé ǹjẹ́ Ọlọ́run wí pé, ìyẹn ni wípé ó béèrè béèrè tó jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú òye wọn nípa nǹkan tí Ọlọ́run sọ. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé téèyàn ò bá ní òye, ó máa ń rọrùn fún àìgbàgbọ́, fún gbòǹgbò àìgbàgbọ́ láti sọ jáde ní ọkàn èèyàn, nítorí pé èèyàn ò ní òye nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run wí. Nítorí náà nǹkan tó ṣe pàtàkì jù, ẹ jẹ́ ká ka àwọn gbólóhùn kan, máa ka àwọn gbólóhùn kan fún yín láti inú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ó ní pé ǹjẹ́ a mọ̀ wípé kì í ṣe wípé Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ gbin igi náà, ìyẹn ni igi ìyè, igi ìyè là ń sọ báyìí. Kì í ṣe kí Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ gbin igi náà lẹ́yìn ìgbà tí wọ́n dá ẹ̀ṣẹ̀. Wọ́n ti ní àǹfààní láti jẹ nínú èso igi náà, wọn kò sì lo àǹfààní náà nítorí pé wọ́n gbàgbọ́ nínú ìròyìn tí wọ́n gbọ́ látọ̀dọ̀ Sàtánì. Ṣẹ̀rí báyẹn, ìgbésẹ̀ tí Éfà gbé láti tako nǹkan tí Ọlọ́run sọ fún wọn, láti jẹ nínú èso igi ìmọ̀ rere àti búburú yẹn, kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí pé ó gbàgbọ́ nínú nǹkan tí Sátánì ń sọ nìyẹn. Nítorí pé ìgbésẹ̀ téèyàn bá gbé lẹ́yìn ìgbà téèyàn bá gbọ́ ọ̀rọ̀ ló fi hàn bóyá èèyàn gbàgbọ́ nínú ọ̀rọ̀ yẹn tàbí èèyàn ò gbàgbọ́. Ìgbésẹ̀ tí wọ́n gbé lẹ́yìn ìgbà tí wọ́n gbọ́ àṣìtúmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run tí Sátánì fún wọn, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Àṣìtúmọ̀ ọ̀rọ̀ ní Sátánì fún wọn. Báwo la ṣe mọ̀? Tá bá padà sí ìwé Genesis orí 3 yẹn, tá bá ka ẹsẹ̀ 4, ó ní ejò náà sì wí fún obìnrin náà pé ẹ̀yin kì yóò kú ikú kíkú kan. Ṣe é pé ìyẹn tako nǹkan tí Ọlọ́run sọ fún wọn? Ọlọ́run sọ fún wọn pé ọjọ́ tẹ́ ẹ bá fọwọ́ kàn, ọjọ́ tẹ́ ẹ bá jẹ ọjọ́ yẹn lẹ́kù. Sátánì ní rárá, ẹ̀yin kì yóò kú ikú kúkú kan. Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ tó dùn gbọ́ ni? Àbẹ́ mọ̀ nǹkan Sátánì sọ yẹn, ọ̀rọ̀ tó dùn gbọ́ létí ni, nǹkan tí ó fún yàn ní ìgboyà láti ṣe nǹkan yẹn. Ìpè kò sí nǹkan kan bẹ́ẹ̀, kí ló wà ń bẹ́ẹ̀? Kí ló wà ń bẹ́ẹ̀? Ẹ̀yin kì yóò kú ikú kúkú kankan. Ó tiẹ̀ tún jọ nǹkan tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ó ṣe àmì gan sí láyé òde òní. Ìwọ kì yóò kú ikú kúkú kankan, àmì o. Ṣùgbọ́n Sátánì lẹ́ni tó ń sọ̀rọ̀. Kì í ṣe pé nǹkan tó kò ń ṣe pé torí pé nǹkan tó ń sọ ó dùn gbọ́ létí, ṣùgbọ́n nítorí pé nǹkan tó ń sọ tako nǹkan tí Ọlọ́run ti sọ. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé a sọ pé àṣìtúmọ̀ ọ̀rọ̀ òdì sí nǹkan tí Ọlọ́run ti sọ, òun ni wọ́n gbàgbọ́. A sì pè yẹn ní kí ni o? Àìgbàgbọ́ nínú Ọlọ́run. Nítorí náà, kí ni nǹkan tó mú ìdájọ́ wá sórí wọn? Àìgbàgbọ́. Àìgbàgbọ́ ni. Kí ni nǹkan tó mú ìdájọ́ wá sórí àwọn ènìyàn lónìí? Àìgbàgbọ́ nínú ìyìn rere Kristi. Nítorí pé nǹkan tí wọ́n ṣe ni pé wọ́n ò gbàgbọ́, nítorí náà wọ́n kọ̀ igi ìyè èyí tó a fi ṣàkàwé Jésù Kristi. Nǹkan tó mú wọn ṣègbé, Òun náà ló sì mú àwọn èèyàn ṣègbé títí di òní olónìí yìí. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú, a ó parí ẹ̀kọ́ yìí lọ́la. Jésù Kristi ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.